Mo kí yín o níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa darapọ̀ mọ́ mi, tẹ́ ẹ ti ń wò mí jákèjádò àgbáláyé, wípé a kú ìgbàyé, a kú àkókò yìí. Ìròyìn náà lélẹ́yìí tó ń dé sójú ìwòran yín látòrí ìkànnì yìí. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Ilé-ẹjọ́ gíga àpapọ̀ eléyìí tó fìdí kalẹ̀ sí ìlú Abẹ́òkúta, olúùlú ìpínlẹ̀ Ògùn, ó ti ní kí ọmọdébìnrin ọmọ ọdún 29, 29 years, Ẹniọlá Adédèjì, kó lọ́ọ́ fi ẹ̀wọ̀n ọdún 55, 45 years, kó lọ́ọ́ fi gbára o, lórí ẹ̀ṣẹ̀ wípé ó kó ọmọbìnrin kan, ọmọbìnrin tí ọjọ́ orí rẹ̀ kò tó nǹkan kan, ó kó ní fàyàwọ́ lọ sí ilẹ̀ òkèèrè, lọ sí ìlú Kòtónú, Republic of Benin, láti lọ́ọ́ máa fi ṣe òwò nàbì. Adédèjì òun ni wọ́n gbé wá sí iwájú adájọ́ tí wọ́n sì ka ẹ̀sùn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ sí i lẹ́sẹ̀. Ara àwọn ẹ̀sùn tí wọ́n kà sí i náà lẹ́sẹ̀ ní ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú fífi ènìyàn lọ ṣe òwò nàbì nílẹ̀ òkèèrè àti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn mìíràn, tó sì jẹ́ pé ẹ̀sùn kọ̀ọ̀kan tí wọ́n kà sí i lẹ́sẹ̀, ó ní ìjìyà ẹ̀wọ̀n ọdún márùn-ún márùn-ún fún ẹ̀sùn kọ̀ọ̀kan eléyìí tí ó máa fi ṣe ẹ̀wọ̀n rẹ̀. Ọ̀gá àgbà pátá fún àjọ tó ń rí sí ìkónilọ́fiṣòwò ní ilẹ̀ òkèèrè ti ìpínlẹ̀ Ògùn, National Agency for Prohibition of Trafficking in Persons, Ogun State Command, Bọ́sẹ̀ Jimoh, ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tó tẹ ikọ̀ akọ̀ròyìn lọ́wọ́ lẹ́nìí. Jimoh sọ di mímọ̀ wípé ní ọjọ́ 5 oṣù kẹfà ọdún tá a wà yìí ní ẹ̀ka àjọ náà eléyìí tó wà ní ìpínlẹ̀ Ògùn ṣe àṣeyọrí láti lè rí wípé ọwọ́ wọn tó arábìnrin kan, Ẹniọlá Bolúwatifẹ́ Adédèjì, ọmọ ọdún 29, 29 years, eléyìí tí wọ́n ní ilé-ẹjọ́ gíga jùlọ ilé wa eléyìí tó wà nílùú Abẹ́òkúta, òun náà ló dájọ́ rẹ̀ wípé kó lọ́ọ́ lè fi ara gbó gbogbo ẹ̀wọ̀n fún bíi ọdún 55, 45 years imprisonment, lórí ẹ̀sùn wípé ó mú ọmọdébìnrin jòjòló tí ọjọ́ orí rẹ̀ kò tó nǹkan kan lọ́ọ́ rèé fi ṣe òwò nàbì ní ilẹ̀ òkèèrè ní Republic of Benin. Olùjẹ́jọ́ náà ni wọ́n rọ́wọ́ tó ní ọjọ́ 18 oṣù kẹjọ ọdún 2024 pẹ̀lú látipasẹ̀ àwọn òṣìṣẹ́ agbófinró eléyìí tó wà ní agbègbè Àdìgbẹ́, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, eléyìí tí wọ́n sì wọ́ lọ sí iwájú adájọ́ AJ Adéyẹmí ní kóòtù kejì ní ilé-ẹjọ́ gíga ilé wa eléyìí tó wà ní ìlú Abẹ́òkúta ní ọjọ́ 24 oṣù kẹsàn-án ọdún 2024. Ìgbẹ́jọ́ rẹ̀ wáyé ní ọjọ́ 12 oṣù kẹta ọdún 2025, tí ìdájọ́ sì wáyé ní ọjọ́ 5 oṣù kẹfà ọdún tá a wà yìí ní ilé-ẹjọ́ gíga náà, níbi tí wọ́n ti ka ẹ̀sùn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ sí i lẹ́sẹ̀, tó sì jẹ́ wípé ẹ̀sùn kẹsàn-án òun ni wọ́n fi dá a sílẹ̀, ṣùgbọ́n ẹ̀sùn kínní sí ìkẹjọ eléyìí tó jẹ́ pé kò lè bọ́ níbẹ̀ àti ẹ̀sùn kẹwàá eléyìí tó jẹ́ kí ẹ̀wọ̀n rẹ̀ kó fi pé ọdún 55. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkìtì ti rọ́wọ́ tó arákùnrin kan, Sunday Ọláwálé, eléyìí tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ń gbé ìròyìn òfegè kiri nípa àwọn agbésùnmọ̀mí wípé wọ́n ṣe ìkọlù sí Ààrẹ Èkìtì, ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ náà. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Sunday Abutu, ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tó jáde ní ìlú Adó-Èkìtì. Àfúrásì ọ̀hún ló jẹ́wọ́ sí ìwà ọ̀daràn eléyìí tó ti hù tí kò sì lè sọ pàtó ìdí tó fi ń parọ́ tó fi ń pín ìròyìn òfegè káàkiri. Àbùtù ní iléeṣẹ́ ọlọ́pàá lè sọ gbangba-gbàngba wípé kò sí ohun tó ní í ṣe pẹ̀lú àwọn agbésùnmọ̀mí ní ìlú Ààrẹ Èkìtì àti jákèjádò ìpínlẹ̀ Èkìtì. Àtẹ̀jáde náà ló kà báyìí wípé ní ọjọ́ 14 oṣù kẹfà ọdún tá a wà yìí ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tí a mọ̀ sí RRS, òun ni wọ́n rọ́wọ́ tó arákùnrin kan, Sunday Ọláwálé, ní agbègbè Èkúté ní ìlú Adó-Èkìtì fún ohun tó ní í ṣe pẹ̀lú mímáa sọ ọ̀rọ̀ eléyìí tó lè dá họ́wùhọ́wù tó sì tàpá sí òfin.
Àti ìlànà orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé wípé ní ọjọ́ 12 oṣù kẹfà ọdún tá a wà yìí ní fọ́nrán fídíò kan ló ń jà rìnrìn káàkiri orí ẹ̀rọ ayélujára, eléyìí tí ó sọ di mímọ̀ nínú fọ́nrán náà wípé àwọn agbésùnmọ̀mí wọ́n ti ya wọ ìlú kan eléyìí tí a mọ̀ sí Ààrẹ Èkìtì, tó sì jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ̀yìn ìwádìí sọ di mímọ̀ wípé òfegè pátápátá gbáà ní ìròyìn tí arákùnrin yẹn tó ń tàn káàkiri. Lákòókò ìwádìí láfúrásì ọ̀hún náà jẹ́wọ́ wípé irọ́ pátápátá gbáà lòun ń pa ó lórí ẹ̀rọ ayélujára, òun kàn ń sọ ohun tẹ́nu tòun bá ní, òun kàn ń sọ wótòwóró tòun ni o. Ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Michael Falade, ó wáá ṣe kìlọ̀kìlọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ò ní í fojú re wo ẹ̀dá kankan tó bá ń bẹ̀rẹ̀ sí ní gbé ìròyìn òfegè káàkiri láti lè dá ìbẹ̀rùbojo sí ọkàn àwọn ènìyàn, láti lè má jẹ́ kí wọ́n wà ní àlàáfíà, nítorí pé kòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba ṣọṣọ nú ẹ̀ nírúfẹ́ irú ẹ̀dá bẹ́ẹ̀ máa jẹ́ lákàtà ọlọ́pàá. Arákùnrin kan, Fágbénró Ọláẹwé, òun àti ọmọ rẹ̀ pẹ̀lú ọmọ-ọmọ rẹ̀ méjì ni wọ́n ti kó tí wọ́n wọ́ wọn tuurutu lọ síwájú ilé-ẹjọ́ májísíréètì eléyìí tó fìdí kalẹ̀ sí Ìṣàbọ̀ nílùú Abẹ́òkúta fún ẹ̀sùn wípé wọ́n ń dúnkookò mọ́ arábìnrin kan, bẹ́ẹ̀ ni wọ́n ń fira wọn pe agbésùnmọ̀mí. Ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé ní ọjọ́ 12 oṣù kẹfà ọdún tá a wà yìí ní déédé aago 10 òwúrọ̀ ní agbègbè Ọlọ́rundá nílùú Abẹ́òkúta, ìjọba ìbílẹ̀ Abẹ́òkúta North. Àwọn ọmọ kéékèèké méjì ni wọ́n mú fóònù grandpa wọn tí wọ́n fi pe arábìnrin kan, Ìyáàfin Esther Lawal, tí wọ́n sì fi ara wọn hàn gẹ́gẹ́ bí agbésùnmọ̀mí. Bẹ́ẹ̀ ni wọ́n ń dúnkookò mọ́ arábìnrin náà wípé àwọn fẹ́ẹ́ gbowó lọ́wọ́ rẹ̀. Ọláẹwé ló jẹ́ ẹni 40 ọdún tí ọmọ rẹ̀ obìnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Ẹlẹ́gbẹ̀dẹ Nafisa, tíyẹn jẹ́ ọmọ ọdún 19, 19 years, àti àwọn ọmọ ọmọ rẹ̀, ọmọ ọdún 10 kan àti ọmọ ọdún 12 kan, ni wọ́n ti wọ́ tuurutu lọ sí ilé-ẹjọ́ lónìí ọjọ́ Ìṣẹ́gun fún ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀: ẹ̀sùn ìpamọ̀pọ̀, ẹ̀sùn ìdúnkookò mọ́ni àti ẹ̀sùn ìpurọ́ gba owó, pípe ara ẹni ní agbésùnmọ̀mí. Ìwé ẹ̀sùn náà ló kà báyìí wípé ìwọ arákùnrin Fágbénró Ọláẹwé àti Ẹlẹ́gbẹ̀dẹ Nafisat obìnrin ní ọjọ́ 12 oṣù kẹfà ọdún tá a wà yìí ní déédé aago 10 òwúrọ̀ ní agbègbè Ọlọ́rundá, ìjọba ìbílẹ̀ Abẹ́òkúta North, eléyìí tí ẹ pamọ̀pọ̀ papọ̀ láti máa dúnkookò, máa béèrè owó eléyìí tó tako ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ti ìpínlẹ̀ Ògùn tó sì ní ìjìyà nínú. Àti ẹ̀sùn kejì pé ìwọ Fágbénró Ọláẹwé àti ọmọ rẹ̀ Ẹlẹ́gbẹ̀dẹ Nafisa ní ọjọ́ kan náà ní àkókò kan náà, òun náà ni ẹ bẹ̀rẹ̀ sí ní dúnkookò mọ́ arábìnrin kan, Lawal Esther, ẹni ọdún 43, tí ẹ sì fira yín pé agbésùnmọ̀mí. Ẹ̀sùn kẹta, ìwọ Fágbénró Ọláẹwé àti Ẹlẹ́gbẹ̀dẹ Nafisat ní ọjọ́ kan náà ní agbègbè kan náà, òun náà lẹ̀ ń béèrè owó lọ́wọ́ arábìnrin Lawal Esther, ẹni ọdún 43 lórí ẹ̀rọ ìléwọ́ tẹ́ ẹ ti fi ara yín hàn fún arábìnrin yẹn gẹ́gẹ́ bí agbésùnmọ̀mí eléyìí tó tako ìwé òfin ìpínlẹ̀ Ògùn àti ìwé ọ̀daràn orílẹ̀-èdè Nàìjíríà ọdún 2006. Olùfisùn wọn nílé-ẹjọ́, ASP Lawrence Olúbalógun, sọ fún ilé-ẹjọ́ wípé àkọ́kọ́, olùjẹ́jọ́ àkọ́kọ́ eléyìí tí í ṣe bàbá bàbá wọn tí ó fún ọmọ rẹ̀ olùjẹ́jọ́ kejì ní fóònù rẹ̀ láti máa fi hùwà ibi, eléyìí tí ó bẹ̀rẹ̀ sí ní dúnkookò mọ́ ènìyàn lórí fóònù, tí ọ̀rọ̀ ọmọbìnrin náà sì ń dúnkookò mọ́ arábìnrin náà wípé àwọn ó pa á, àwọn ó sì pa mọ̀lẹ́bí rẹ̀ tí wọ́n bá kọ̀ tí wọn ò fáwọn lówó. Eléyìí ló mú kí arábìnrin náà lọ́ọ́ fi ìṣẹ̀lẹ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí, tí iléeṣẹ́ ọlọ́pàá sì bẹ̀rẹ̀ láti máa ṣe ìwádìí òfíntótó nípa nọ́ńbà eléyìí tí wọ́n fi ń pe arábìnrin náà, eléyìí tó yọrí sí rírọ́wọ́ tó tí wọ́n rọ́wọ́ tó àwọn olùjẹ́jọ́ ọ̀hún.
Adájọ́ ilé-ẹjọ́ májísrèétì Ìyáàfin AK Araba ó ní òun gba bẹ́ẹ́lí wọn pẹ̀lú owó tí ó jẹ́ ₦500,000 àti onídùúró kan pẹ̀lú iye kan náà. Àràbà pa á láṣẹ wípé kí Ọláìwé àti Nafisa ọmọ rẹ̀ kí wọ́n lọ́ọ́ máa gbatẹ́gùn ní ọgbà àtúnṣe eléyìí tó wà ní Ìbàrà, kí wọ́n sì mú àwọn ọmọ kéékèèké méje lọ sí ọgbà àtúnṣe ọmọdé eléyìí tó wà ní Àṣérò títí tí wọ́n ó fi yanjú bẹ́ẹ́lí wọn tán. Ó sún ẹjọ́ náà sí 30 oṣù kẹfà ọdún tá a wà yìí fún ìgbẹ́jọ́. Ní jù báyìí lọ fún ìròyìn fún ti àkókò yìí. Ẹ ṣeun o bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Queen Premium TV. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ò ní di. Ẹ má gbàgbé láti bá mi like, ẹ comment, ẹ share. Ẹ ṣé, mo dúpẹ́, ó dìgbà kan náà.